Ní báyìí, mo fẹ́ sọ òótọ́. Ẹ á tẹ́ mi lọ́rùn kí a ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ọkọ rẹ̀ ò gbà fún mi. Mo sì ti lọ bá baálẹ̀ kan ní Kogi. Mo wọnú ilé rẹ̀, mo sì jókòó, ó gbà mí lálejò, mo ṣàbẹ̀wò sí i. Ilé ìwòsàn wo lẹ bí Mercy Johnson gan sí ní Kogi?
So which hospital wey you born Mercy for Kogi or where?
I born Mercy not for Kogi.
Mo bí Mercy sí Benue State, kì í ṣe Kogi ni mo bí sí, nílé ìwòsàn kan tó jẹ́ wípé àwọn Kátólíìkì ló ní ilé ìwòsàn yẹn.
Wey na Catholic hospital. Na Catholic Church get the hospital.
Ní gbogbo ìgbìyànjú yín láti jẹ́ kí Mercy Johnson mọ̀ pé ẹ̀yin ni ìyá ẹ̀.
This Mercy, since wey you dey find Mercy Johnson, you say some actors.
Ẹ láwọn òṣèré kan mọ̀ ń pa ẹ̀. Àwọn wo ni?
The name for the actor.
Bẹ́ẹ̀ ni, orúkọ òṣèré tó mọ̀ sí gangan, orúkọ ẹ̀ ní Francis Udorie.
The one wey know about this your.
Nígbà tí mo wá síbí, mo mọ̀ wípé Mercy Johnson, kò mi ò ní ọ̀nà tí mo lè fi ráyè dọ́dọ̀ ẹ̀. Kò sí ọ̀nà, mo gbìyànjú títí títí, kò sí ọ̀nà tí mo lè fi rí i gẹ́gẹ́ bí ìyá sọ́mọ. Ìgbà yìí ni mo wá bá Francis Udorie ṣalábàápàdé. Mo ṣe ṣàlàyé gbogbo ọ̀rọ̀ mi fún un. Ó wá ní òun máa bá Mercy sọ̀rọ̀ pé kóun gbọ́ látẹnu Mercy náà. Nígbà yìí ni Francis Udorie wá tọ̀ Mercy lọ. Ó sì bi Mercy léèrè wípé ó gbọ́, jọ mọ̀ pé ìyá ẹ̀ gangan ó sì wà láyé. Wọ́n sì ní èsì tí Mercy Johnson máa fọ̀ ni wípé òun mọ̀ lóòótọ́ pé òun gbọ́ fìrìfìrì pé ìyá òun tó bí òun gangan wà láyé, pé ìyá òun tí ó ṣe alágbàtọ́ òun, ìyẹn tó gbà òun láti kékeré, láti ìgbà tí ìyá òun ti fà wọ́n sílẹ̀, pé ìyá yẹn ló ṣẹ̀ kú ní tiẹ̀, pé ṣe ìyá òun gangan tó dẹ̀jẹ̀ sí òun lórí pé òun gbọ́ pé ó sì wà ní ayé. Ìgbà yìí ni Francis Udorie wá ń pẹ̀tù sí lọ́kàn wípé kí ló dé tó ṣe kúkú dáríjì ìyá ẹ̀, ṣé bóun lọ sí ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, dáríjì ìyá ẹ̀ náà, ẹ̀ṣẹ̀ wo náà ló fẹ́ ṣẹ̀ tó yìí látijọ́ yìí tó dẹ̀ ń bẹ̀ tó ń wá ọ̀nà àti pàdé ẹ̀ kẹjọ ríra yín rójúkorojú síbẹ̀, ẹ̀ ò dáríjì, wá àyè lọ́kàn ẹ̀ láti dáríjì ìyá yìí. Ó ní Mercy sì fèsì wípé kò ṣeé ṣe ní wàràwàrà bẹ́ẹ̀ yẹn, pé tí bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, inú máa máa yọ sí ìyá òun. Tẹ́ bá mọ iye ìgbà tí mo ti wà ní Nàìjíríà nítorí pé mò ń wá ọmọ mi Mercy. Ọ̀run àtayé mọ̀ wípé Mercy mọ̀ wípé èmi ni ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ sí lójú. Ṣùgbọ́n tí ò bá gbàgbọ́, tí ọkọ ẹ̀ náà tí ò sì gbàgbọ́, ẹ kàn jẹ́ a ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀.
Whoever. I want the blood test to prove No, yes.
the DNA.
Ẹ bí Mercy bá ń gbọ́ mi báyìí, kó mọ̀ bínú sí mi o, torí gbogbo ayé ló ń sọ pé nítorí owó Mercy ni mo ṣe ń gbéra mi káàkiri tí mò ń sọ pé mi nìyá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé àhesọ̀rọ̀ káàkiri, kì í ṣe torí owó Mercy ni mo ṣe fẹ́ darapọ̀ padà mọ́ Mercy, torí pé ẹ̀jẹ̀ ló rùn síra wọn. Ọmọ mi ni, èmi ni mo dẹ̀jẹ̀ sí i lórí. Látìgbà tí mo sì ti wà ní Nàìjíríà, gẹ́gẹ́ láti bí ọdún 6 sẹ́yìn tí mo ti wà ní Nàìjíríà, Mercy kọ́ ló ń sanwó ilé mi o. Mercy ò fún mi lówó oúnjẹ o. Èmi ò wá owó Mercy o. Èmi náà ń ní ìwọ̀nba tí ó ń wọlé sọ́wọ́ mi tí mo sì fi ń tọ́jú ara mi. Ṣùgbọ́n èmi náà fẹ́ san owó ìdíyelé tí ó yẹ kí ìyá san látìgbà tí Mercy ti kúrò lákàtà mi. Nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ ṣàtúnṣe.
I just decide to pay the price. The brother
Mercy nìkan kọ́ ni mo sì bí, òun àti àbúrò rẹ̀ ọkùnrin ni tí orúkọ ń jẹ́ K. Martin. Mercy, orúkọ Mercy gangan ni K. Magdalene. Mercy fúnra rẹ̀ béèrè lọ́wọ́ mi pé màmá, ńgbà tèmi àti ẹ̀ ríra, pé kí ni orúkọ mi gangan, orúkọ tẹ́ ẹ sọ mí, àbí sọ mí. Ó lóun sì dá lóhùn pé K. Magdalene gangan ni mo sọ ọ́.
You remember the year?
Ǹjẹ́ tí ẹ rántí ọdún tẹ́ bí Mercy gangan?
The year wey you
1982. Mercy, ìwọ ni mo bá lọ́rọ̀ jọ, gbọ́ mi yé.
Má jẹ́ kí wọ́n tiẹ̀ máa pariwo ẹ̀ káàkiri lọ́tùn lósì ẹ̀ kán máa pariwo ẹ̀ nítorí wípé ìwọ àtìyá ẹ. Nígbà tí mo bí ẹ, tí mo bí Mercy, tí mo sọ kalẹ̀, tọ́lọ́run tó sọ mí kalẹ̀ nínú oyún Mercy, èmi nìkan ni mo wà ń bẹ̀ àtọlọ́run, kò sẹ́ni tó bá wà ń bẹ̀. Mi ò fẹ́ kán fègún lé ẹ lórí. Nídìí èyí, kẹ́nìkan kan má sọ àyè sọ ọ̀rọ̀ tí ò tójú wọn, kán má sọ ọ́. Ṣé mo lóyún Mercy fún oṣù 9, mi ò mo fi wọ́n lẹ̀. Mercy fúnra rẹ̀ gan mọ̀, mo fi ayé àtọ̀run búra, òun gan mọ̀ wípé gbogbo ìgbà ni mo fi wà fáwọn, gbogbo ìgbà ni mo fi dúró tì wọ́n. Fúnra rẹ̀ ó mọ̀ ọ́, àjọ mọ ohun tó ṣẹlẹ̀ ni. Ẹ màmá, nítorí ìròyìn tí mo gbọ́ ló jẹ́ kí n wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín, nítorí pé nígbà tí mo dé orí ẹ̀rọ ayélujára, mo rí i pé àwọn màmá méjì kan náà wọ́n ti bọ́ sí ìgboro ayé tí wọ́n ti ń sọ wípé àwọn làwọn bí Mercy Johnson. Ṣùgbọ́n ìyẹn ló gbé mi wá síbí lénìí. Wíwò tí mò ń wojú yín gan-an, ojú yín jọra o, ó jọra gidigidi. Èmi tí mo rí yín dáadáa gan, tí mo súnmọ́ yín bẹ́ẹ̀ ṣe ń rìn nígbà míì, bẹ́ẹ̀ bá ń jó gan, mo kàn máa ń wò yín ni pé àbí Mercy ló ń jó yìí ni. Pásítọ̀ wa gan sọ bẹ́ẹ̀ àti ìyá kan ní ṣọ́ọ̀ṣì. Kò yé mi o, kò yé mi kí àwọn àjèjì kan á kàn déédéé bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n á sì máa fọwọ́ gbáyà, fọwọ́ sọ̀yà wípé àwọn nìyá Mercy Johnson. Èmi ò mọ̀ táwọn ará bíi fẹ́ gbà ń bẹ̀ ọ́, ṣùgbọ́n inú mi á dùn tí Mercy Johnson fúnra rẹ̀ bá lè jáde kó sì sọ ta nìyá òun gan-an, kí a sinmi ariwo, kí ọ̀rọ̀ yìí ká fìdí ẹ̀ tì síbì kan pátápátá.
Sɛ yɛsrɛ ɔmo nkotodwe gu fam, wotwi ɔmo hwɛ ɔmo akyi na ɔmo maame de awerɛhoɔ bi.
Ìyà ló ń jẹ́ ta ní mọ̀ ọ́, owó ló ń jẹ́ mo bá ọ tán, kò sẹ́ni tó fẹ́ bá òtòṣì tán. Ìyá Mercy Johnson àti rí ẹ̀rí àrídájú, torí ìyá gan ń béèrè wípé káwọn lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ṣùgbọ́n bàbá wojú ìyá, ó jọ ọmọ yìí bí ìmúmu ni wọ́n jọra wọn, àbí Mercy Johnson ló jọ ìyá ẹ̀, àbí ìyá ló jọ Mercy Johnson? Ṣùgbọ́n kì í ṣe ìyá yìí nìkan ni ó jáde síta o. Àwọn obìnrin bíi méjì sí mẹ́ta míì ti jáde síta. Ìkọ́nù wọn lẹ wò tán yìí tó ń sunkún bíi gbére tó lóun lòún bí Mercy Johnson. Ṣùgbọ́n tó ń ṣèmí ń kàyéfì ni pé ibo ni gbogbo wọn lọ látijọ́ yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Nínú gbogbo àfiwé ọ̀rọ̀ àti ìwádìí, kò sí èyí tó sọ pàtó kí ló dé tí wọ́n ṣe gbé Mercy Johnson lẹ̀, tó jẹ́ pé alágbàtọ́ ló wá gba Mercy Johnson tọ́. Wọ́n sọ̀rọ̀ látijọ́ yìí títí di ìgbà tí alágbàtọ́ wá kú, tí ó filẹ̀ bora bí aṣọ. Wọ́n ṣòkú, wọ́n máṣọ, wọ́n ṣe pàtí. Alágbàtọ́ ti rìwàlẹ̀ àṣà, àwọn ìyá ọ̀ríjínà wọ́n á bẹ̀rẹ̀ sí ní jáde wípé ẹ bá ń gbọ́mọ mi, ẹ bá ń gbọ́mọ mi, Mercy Johnson tó ti wẹ̀yìn òkè. Àti ìgbọ́n kankan látẹnu Mercy Johnson kò tí ì fèsì. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ yìí yẹ̀ wò, bóyá máa rọ́gbọ́n kọ́ ń bẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé nígbà tí Mercy Johnson ti wá tó yìí, tí gbogbo wọn ṣẹ̀ wá ń jáde wípé àwọn làwọn bí, àti màmá tó jọ gangan tó jẹ́ pé wọ́n jọra wọn? Torí ẹni tó fi ọ̀rọ̀ wá màmá yẹn lẹ́nu wò sọ, ó mọ màmá yẹn dáadáa wípé bí màmá bá ń jó, bí Mercy Johnson ni màmá ṣe ń jó, ó dà pé ó súnmọ́ màmá yẹn pẹ́kípẹ́kí. Màmá ti béèrè fún àyẹ̀wò ẹ̀jẹ̀. Èmi ò mọ̀ bóyá máa ń ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ ìyá sọ́mọ o, tí bàbá sọ́mọ ni mo mọ̀ tí wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n mo lérò pé ó yẹ kán máa ṣe náà, nítorí wípé ìdí tí wọn kì í fi ṣe DNA ìyá sọ́mọ ni wípé wọ́n gbà wípé obìnrin ló lọ́mọ, obìnrin ló bí ọmọ. Wọn kì í pe obìnrin, wọn kì í pọmọ lọ́mọ àlè sí obìnrin, ọmọ àlè sí ọkùnrin ni wọ́n máa ń pè é. So ìdí ẹ̀ náà ṣe ń ṣe DNA. Ṣùgbọ́n ìyá ti béèrè fún DNA o. Ká mọ̀ gbọ́n tí Mercy Johnson ó sọ àti ọkọ ẹ̀, torí ariwo ti pọ̀ jù lórí ẹ̀rọ ayélujára. Ìyá yìí náà sì ní òun fẹ́ sinmi ogun lórí ọ̀rọ̀ Mercy Johnson, kẹ́ni tí ò sí ń bẹ̀ nígbà tó ń dẹ̀jẹ̀ lé lórí kó mọ̀ bá òun dá sí o, kó mọ̀ sọ tí ó mọ̀, nítorí pé àṣírí yẹn wà láàrin òun àtọmọ òun àtọlọ́run, pé kì í sì ṣe pé òun fìyà jẹ wọ́n.
Àti pé ó tún dárúkọ orúkọ àbísọ tó sọ Mercy Johnson, ó sì ní kì í ṣe Mercy Johnson nìkan, ó ló tún ní àbúrò ọkùnrin tó tún dárúkọ àbísọ ẹ̀ náà. Ó dáa, a mọ̀ retí èsì látọ̀dọ̀ Mercy Johnson, ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ̀yin tèmi, ẹ bá ń dá sọ̀rọ̀ yìí pé kí lẹ lérò páwọn ìyá ìgan ń wà? Ṣé ẹ̀jẹ̀ ń rùn ni? Ṣé wọ́n ń gbìyànjú láti tọrọ àforíjì ni àti láti tún ibi tó ti bàjẹ́ ṣe, àbí nítorí owó Mercy Johnson? Torí kan ń sunkún nú wọn báyìí o, tó jẹ́ pé ó ti ẹ̀wà emotional gidigidi ni. Mo dẹ̀ ń mi rí pé ó mà ga o. Ẹ jọ̀ọ́, àwa mọ̀ bóyá bàbá Mercy Johnson náà ṣì wà, bóyá wọ́n lè bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ yìí ti fẹ́ máa di eré orí ìtàgé. Ẹ sì mọ̀ pé Mercy Johnson fúnra rẹ̀, wọn kì í fi gbá kan bọ̀ kan nínú tó bá ti dọ̀rọ̀ eré orí ìtàgé, ọmọ ọkọ ni. Ṣùgbọ́n eléyìí ò kì í ṣe orí ìtàgé o, eré tó ṣẹlẹ̀ gangan ni, true life story, ìtàn tó ṣẹlẹ̀ ni, kì í ṣe ìtàn àdàkọ. Ẹ bá ń pín fídíò yìí, bóyá tí Mercy bá rí àti gbogbo ayé tán bá rí, láì tiẹ̀ ṣe DNA, a máa lè kán kó gbogbo àwọn ìyá bọ́tà, gbogbo àwọn ìyá tí wọ́n ní Mercy Johnson lọ́mọ àwọn, kán kó wọn bọ́ta, torí Mercy Johnson ẹyọ kan kọ́ ló wà nílé ayé yìí. Ó lè jẹ́ Mercy Johnson míì ní tẹlòmíì nù wọn o. Àwa yìí á bá wọn fojú àgbà wò, àwa amójú ìgbín nínú ọ̀kàrà wọn láì ṣe DNA. Kán kówó DNA wá fáwa àtẹ̀yìn tèmi lórí ìkànnì, ká pín fúnra wa, ká sì mú ìyá Mercy lé Mercy lọ́wọ́, ká mọ́ àwọn méjèèjì pàdé, kán ṣe pẹ̀kí ń pẹ̀kí, kò jù bẹ́ẹ̀ lọ. Ọbẹ̀ ní bẹ̀sù àtẹlẹsẹ̀ a sì mọ́ bẹ̀nà. Èmi ní mọ̀ wá, ẹ̀ ní mọ̀ rí yẹyẹ ni mo fi yún ṣe ẹ̀ mọ̀ dá lóhùn o. Ẹ bá ń like ẹ̀, kẹ́ bá ń pín kó kárí ayé. Ìwọ tí ó sì jẹ́ wípé o abandon ọmọ náà, tó gbọ́mọlẹ̀ látijọ́ yìí, ìwọ ìyá tó ń gbọ́ mi, lọ ṣàtúnṣe o. Ìwọ ọmọ náà tó sá kúrò ńlé, lọ ṣàtúnṣe. Pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin, ọkùnrin tó fi ọmọ sílẹ̀, tó fàyà sílẹ̀ ńlé, tí à ń jẹ wọ́n, tó wá dọjọ́ táwọn ọmọ jọlájọlà tán dèèyàn ńlá, tẹ̀sẹ̀ wàá fẹ́ máa claim pẹ́yìn bàbá. Ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ìbejì yẹn, ó ṣẹlẹ̀ o. Ọlọ́run á máa tọ́ wa sọ́nà. Ẹ jẹ́ ká máa fi eléyìí kọ́gbọ́n. Ẹ bá ń pín káàkiri kó tó lé kó tó kó, ẹ sì bá ń kọ èròǹgbà yín sábẹ́ ẹ̀bẹ̀. Tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sí irú wọn náà rí, tó o bá fẹ́ bùn aṣọ, wá sórí platform kó wá sọ fún wa. I'll see you some other time. Bye for now.